Àjànàkú akéwì ọba ń kí ọ, ewúrẹ́ ayé èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́. Mo rórí ológbò lórí àtẹ. Mo ti dènà títí títí tí mo ti bá wọn níbi tí wọ́n ti gbé ń fomi ọsàn wẹ̀. Ẹ wá wọ ewúrẹ́ ayé, ewúrẹ́ ìyá mi lọ́sọ̀gbọ̀ gan ò lè gbójú kan gbóyà kó dẹ́rù àrà yìí. Ẹ wá wọ ewúrẹ́ tó kọ̀ tí ò fẹsẹ̀ mẹ́rin tó lúwá jogún fún rìn. Sẹ́ẹ̀rì pó gbẹnu tó lágbára yéye? Ṣé pé àìrìn jìnnà láàrá buké kan ọ̀kẹ́rẹ́? Àjànàkú, mo ti dé tí odò, mo sì ti rárọ ẹja nísàlẹ̀ odò ńbẹ̀. Ẹ gbọ́ ná, kí lohun tó lè dé tewúrẹ́ fi ń fẹsẹ̀ méjì rìn? Ìbéèrè mi rèé. Títóbi Ọlọ́run àlá ó kọjá òye tèmi nìkan. Àjànàkú, mo ti róhun mútàjù kan bọ̀ wálé. Mẹ́bí tọ́rọ̀ bá ti wá díjú tán, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì mi nìkan ló lè bá mi yànnàná ẹ̀. Ẹ̀yin, mò ń retí èsì. Ẹ dákun, ẹ sọ̀rọ̀ sí comment section. Mo fẹ́ gbọ́ ohun tó lè fà á. Mo fẹ́ kẹ́yìn onílàákàyè ó bá mi dá sí i. Ẹ dákun, mò ń retí ọwọ́ yín. Ẹ bá wa dá sí i. Sóhun tẹ́mi ò mọ̀ sákàn ló dájú lọ́kàn tẹ̀yìn nísàlẹ̀ lọ́hùn-ún. Ó ti yá o, ẹ bá mi dá sí i. Mò ń retí ẹ̀yin olólùfẹ́ àtàtà tó.